Kú ọdún o, ọjọ́ tó relu òyìnbó o, Àrẹ̀mú Agbóra kò kú ọdún o.
Àrẹ̀mú Agbóra kò kú ọdún o. Àrẹ̀mú Agbóra kò kú ọdún o. Ọjọ́ tó relu òyìnbó o. Àrẹ̀mú Agbóra kò kú ọdún o.
Àrẹ̀mú Agbóra kò kú ọdún o. Àrẹ̀mú Agbóra kò kú ọdún o. Ọjọ́ tó relu òyìnbó o, Àrẹ̀mú Agbóra kò kú ọdún o.
Àrẹ̀mú Agbóra kò kú ọdún o. Àrẹ̀mú Agbóra kò kú ọdún o. Ọjọ́ tó relu òyìnbó o. Àrẹ̀mú Agbóra kò kú ọdún o.
Àrẹ̀mú kú ọdún, kú ọdún o. Àrẹ̀mú kú ọdún, kú ọdún o. Ọjọ́ bíi ti Àrẹ̀mú, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdùn. Ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ọ́sẹ̀. Ọ̀jẹ̀ bíi ti Adésínà. Àrẹ̀mú Agbóra kò ọmọ yé léwédú kú ọdún o. Bàbá mi, ẹ̀kú ọdún, ẹ̀kú ìyèdùn. Ẹ̀kú ayẹyẹ ọjọ́ bí ẹ̀yìn. Ẹ̀kú ewa mórí pé ọdún o. Ará kúlúwẹ́ lọ́kọ̀ mi níyànjú o. Òjò ọ̀rọ̀ mọ́ aráàrùn ọ̀fọ̀sọ. Lọ́wọ́ fún wọn níròsùn ọdún pé. Àbù fún wọn níròsùn ọdún jọ. Ọdún wa pé ọdún wa jọ, ọmọdún wa èsì kò ọdún tí pé. Happy birthday to you, bàbá mi Ọ̀jẹ̀bísí Àrẹ̀mú o. Ọbọ̀ jẹ̀sẹ̀sẹ̀ àgbáyé, kú ayẹyẹ ọjọ́ òbí ẹ̀yẹn. Àrẹ̀mú, mọ́ bọ́ yọ̀, mọ́ bọ́ dúpẹ́ o. Fàyẹyẹ ọjọ́ òbí rẹ̀ tọwọ́ lédè. Bàbá mi Àrẹ̀mú, ẹ̀ mọ̀ bí ọbẹ̀ ní fẹ́ sọ àtẹlẹsẹ̀ wọn sí mọ́ bẹ́ẹ̀ náà o. Jíbọ́ndé mi mọ̀ oògùn jísọ́lá ọmọ bàkẹ́lẹ́ ojú ogun eléṣe ẹ̀yà àjíbọ̀rọ̀ ọba àgbàjà. Ìdàjà ń dájà mọ́ dájà ní gbàjà. Ìdàjà ń dájà mọ́ dájà ní rèsé. Ààrẹ ẹlẹ́rìí sọpọ́jà bàbá ta wọn ni. Ìran àgbàjà ó sọpọ́jà bàbá ta wọn ní. Ìran eléṣe sọpọ́jà bàbá ta wọn ni. Kọ̀pẹ́ kò jìnnà, ọjọ́ ń di lílo ní gbàjà. Ọjọ́ ń di lílo ní rèsé ẹlẹ́rìn. Ààrẹ ẹlẹ́rìn olùdùngbà dábàá yìí gẹ̀dẹ̀gúdú ọba àgbàjà. Gbẹ̀gẹ́lẹ́lẹ́sẹ̀ ẹjọ́ ọmọ ayé bí odò. Òkòrè ṣé wọ́n mọ̀ lù fún gbọ̀ngàn. Ìran gbọ̀ngàn wọn lù fún àṣẹ lóko. Owó tamúra àṣẹ láìra kékeré. Ìkékeré mọ́sáṣẹ gbọ́ngbọ̀n gbọ́mọ ọmọ àjíjọ́ ọ̀la. Àrẹ̀mú Agbóra kò kú ọdún o. Àrẹ̀mú Agbóra kò kú ọdún o. Ọjọ́ tó rèlú òyìnbó o. Àrẹ̀mú Agbóra kò kú ọdún o.
Àrẹ̀mú Agbóra kò kú ọdún o. Àrẹ̀mú Agbóra kò kú ọdún o. Ọjọ́ tó rèlú òyìnbó o. Àrẹ̀mú Agbóra kò kú ọdún o.
Àlàkẹ́ ajá mi ṣe kan. Ajá ṣe bí eré. Ọba mi dóko ọdẹ. Ọmọ ẹkùlùkọ gòkè ọ̀rà. Kẹwàá ajá mi ọ̀tẹ̀ ọ̀nà ọmọ àfisọ́bọlọ́gún mọ́ ń tan òkò máa fi nǹkan mọ́ ìmọ̀ ẹ̀bọ nǹkan mọ́ ìmọ̀. Ìyá àlà kẹrọ̀sùn lẹ́ẹ̀fọ́yún ogúnjọ́. Oníbóyún bá lè ṣẹ́ṣẹ́, bóyún bá lè jòjò dànù. Bí ẹsẹ̀ máa fòsùn náà kò mọ̀ kò pẹ̀wúrẹ́ ubi ọmọ ìjẹta àdínlógún. Owó ajá ńlẹ̀ fọ́kọ̀ lóbìnrin. Ẹwà àwọn òkò kọjá mọ́mọ́kò yìí sẹ́ẹ̀lẹ̀. Ọmọ sàmùkóró sàmùkàrà kórógún lè rí bú wẹ̀. Kọ́mi lè bá a tán o. Ọjọ́ ìfisẹ́ rẹ̀ mú. Kọ́kọ́ lè bá arógún rẹ̀ lódò òru ni. Kẹjọ lè bá àbọ̀rọ̀gún jẹ. Kọ́rọ̀gún lè bá a kú. Kọ́ lè kó nìkan lọ́ọ̀dẹ̀. Ajíjọ́lá ọmọ bàkẹ́lẹ́ ojú ogun kò tẹ́mẹ́lẹ̀ wọn bá tẹ̀ ní wá tí mo bá wájú torí ẹ̀ nílọ. Bónírèsé bá kọ̀ tí òfin gbamọ́. Èyí tí bàbá yín ti fi ò lè parun. Òkò ọmọ àtàkà ìjàròdò. Òkò tó jowú jowú tó bẹ́ wùrù jowú nú oko. Ó ní ìwọ ọkọ mi, ìwọ ọkọ mi. Ìgbà tó lálẹ́ lẹ́gàn. Ìgbà tó lálẹ́ nírèsí ọmọ kọ́ ẹ̀rín. Èmi ló mú mi dóko bàbá yín wá ṣe léṣe àjíbọ̀rọ̀ ọba àgbàjà. Òkò ní kì í ṣe pé mo lálẹ́ lẹ́gàn. Ó lékun níbẹ̀ lórí pẹpẹ. Òkò ọmọ ajẹ́ bí ọ̀rọ̀ yọ ṣẹ̀ṣẹ̀. Òkò Àlàkẹ́ ọmọ Ajíbọ̀ǹdé. Ikú ẹ̀rín Àlàkẹ́ àjíbọ̀rọ̀ ní bàbá mi. Òkò ọmọ wòyíra kọmọba ra gbákígbá igbákígbá kẹ̀kẹ́ sọ. Wòyíra lọ́jà kọmọba rẹ̀ ẹrúkẹrú ẹrúkẹrú àbílàlà lẹ́nu. Ìran bàbá yín lọ́ra rárá. Lọ́rọ̀ ẹlẹ́gbẹ̀lẹ́sẹ̀ lóní kéèsì lé bàbá wọn ọmọ ọmọ jẹ. Ìran bàbá yín lọ́ra rárá lọ́ra alágbàṣe dàánú pápá. Bí wọ́n fọ́ sí mọ́ alágbàṣe onídàáwọ̀ ọ̀sẹ̀ dúró. Eléṣẹ́ dà mí lóhùn ọjà rí ẹrú ọmọ mo ní ọ́ dá mi. Kọ̀ǹkọ̀ǹ bẹ lódò wọn bàtàn. Bàbá mi àkèrè bẹ lódò wọn bá rìn.
Àfọ̀pọ̀lọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ìkiri lọ́mọ ajísọ́lá bàtàlẹ́ ìjẹ́rùmọ́kọ ògùn ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ sẹ̀sẹ̀. Bàbá mi ọ̀jẹ̀ bí sí Àrẹ̀mú o. Bàbá ọ̀jẹ̀ mú ìwà ti sọdún eléyìí ẹ̀sẹ̀ tẹ̀mí ìsìtòwó tọmọ. Bàbá ọ̀jẹ̀ níyì. Bàbá ìlà kí ọmọ méjì yájí ìjàdù ẹ̀wà. Ẹ ti sọdún eléyìí ẹ̀sẹ̀ tẹ̀mí ìsìtòwó tọmọ. Lọ́lá Ẹlẹ́dùmarè ọba. Lọ́lá orí ìyá ẹ̀yìn, lọ́lá orí bàbá tó bí yín lọ́mọ. Àrẹ̀mú bẹ́tí yín bá já. Àní ẹ̀ mọ̀ mi kàn. Ọ̀jẹ̀ níyà àtàndá ló ní mọ́ kì í nígbè ìjẹgbẹ́ ẹ̀jọ́. Ọlẹ́ ti sọdún eléyìí o. Ẹ ṣe tẹ̀mí ìsìtòwó tọmọta ikú baálé ọ̀rọ̀. Àjọ sàmọ́dún.
Àjọ sàmọ́dún.
Àjọ sàmọ́dún.
Àjọ sàmọ́dún.
Àjọ sàmọ́dún.
Àjọ sàmọ́dún.
Tẹ̀yìn towó làmọ́dún o.
Àjọ sàmọ́dún.
Tẹ̀yìn tọmọ làmọ́dún o.
Àjọ sàmọ́dún.
Àrẹ̀mú ọba eléégún ni.
Ọba eléégún lẹ́yẹ.
Ọba pídàn pídàn.
Ọba pídàn pídàn.
Àrẹ̀mú ọba eléégún tí dé.
Ọba eléégún ti dé.
Kò ní já ṣe mọ́.
Kò ní já ṣe mọ́.
Bẹ́ẹ̀ ṣe ro yóò.
Kò ní já ṣe mọ́.
Kò ní já ṣe mọ́.
Kò ní já ṣe mọ́.
Bẹ́ẹ̀ ṣe ro yóò.
Kò ní já ṣe mọ́.
Àrẹ̀mú agbóra kò kú ọdún o. Àrẹ̀mú agbóra kò kú ọdún o. Ọjọ́ tó relu òyìnbó o. Àrẹ̀mú agbóra kò kú ọdún o.
Àrẹ̀mú agbóra kò kú ọdún o. Àrẹ̀mú agbóra kò kú ọdún o. Ọjọ́ tó rèlú òyìnbó o. Àrẹ̀mú agbóra kò kú ọdún o.
Àrẹ̀mú agbóra kò kú ọdún o. Àrẹ̀mú agbóra kò kú ọdún o. Ọjọ́ tó relu òyìnbó o. Àrẹ̀mú agbóra kò kú ọdún o.
Àrẹ̀mú agbóra kò kú ọdún o. Àrẹ̀mú agbóra kò kú ọdún o. Ọjọ́ tó rèlú òyìnbó o. Àrẹ̀mú agbóra kò kú ọdún o.
Àrẹ̀mú kú ọdún kú ọdún o. Àrẹ̀mú kú ọdún kú ọdún o. Ọjọ́ bíi sí Àrẹ̀mú ẹ̀kú ọdún ẹ̀kú ìyèdùn. Ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ọ́sẹ̀. Ọ̀jẹ̀ bíi sí Adésínà. Àrẹ̀mú agbóra kò ọmọ yé léwédú kú ọdún o. Bàbá mi ẹ̀kú ọdún ẹ̀kú ìyèdùn. Ẹ̀kú ayẹyẹ ọjọ́ bí.